Ṣé bí ènìyàn ní ká bẹ́ẹ̀ máa gbàdúrà. Ẹ máa gbàdúrà ní ká máa gbàdúrà. Kẹ̀dẹ̀ máa fi èsì o. Ẹ máa gbàdúrà. Ẹ máa gbàdúrà o. Ẹ máa gbàdúrà o. Ẹ máa gbàdúrà o. Ẹ máa gbàdúrà o.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé. Orúkọ mi kan náà ni Tọ́pẹ́ Àlàbí. Lórí ètò Ẹ Jẹ́ Ká Gbàdúrà ní ọ̀sẹ̀ yìí ni a tún ti dé. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá tí ń bẹ lọ́run, á gbé ọ̀gá yìn ológo, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ògo ni fún orúkọ rẹ ní ọ̀sẹ̀ lórí ètò Ẹ Jẹ́ Ká Gbàdúrà. Olúwa máa bá wa bọ̀, Olúwa wà pẹ̀lú wa, a ó máa yìn ọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹsẹ̀ Bíbélì wa òun la rí nínú ìwé orin Dáfídì bákan náà bí ọ̀sẹ̀ tó kọjá, orí 16 ẹsẹ̀ 6. Ọ̀sẹ̀ ìsọtẹ́lẹ̀ la wà yìí. Ẹsẹ̀ 6 ó sì ní jẹ́ kó yé wa wípé okùn títa bọ́ sọ́dọ̀ mi ní ibi dáradára, lóòótọ́ èmi ní ogún rere. Okùn títa, iṣẹ́ tó ti ń wá láti jọ́ yìí, ó ti bọ́ sọ́dọ̀ rẹ báyìí. Okùn títa, ọmọ eléyìí tó ń wá, ó ti wá sí ìmúṣẹ báyìí. Okùn títa, ire gbogbo eléyìí tó fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́ tàbí èyí tó fojú rẹ̀ sọ́nà yìí, ó ti bọ́ sọ́dọ̀ rẹ báyìí. Níbi dáradára ló tiẹ̀ tún bọ́ sí pàápàá, eléyìí tó ń wù ọ́ tó sì yẹ ògo Ọlọ́run pàápàá ni mò ń sọ yẹn. Lótìítọ́ ìwọ ní ogún rere lórí ọkọ ni, lórí aya, lórí àwọn ọmọ àti iṣẹ́ rẹ àti òwò rẹ àti ohun tó ń wá tó fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ọkọ ni, aya ni, ohunkóhun ni, bóyá ohunkóhun tó ṣà ń béèrè fún ṣá. Ohun tí mo mọ̀ ni wípé okùn títa ti bọ́ sọ́dọ̀ rẹ báyìí, níbi dáradára ló tún wá bọ́ sí o. Ṣe mọ̀ pẹ́lú mìíràn á gba oore, á tún wá bú sẹ́kún torí nǹkan míì á tún ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n eléyìí, okùn títa níbi dáradára, ó bọ́ sọ́dọ̀ rẹ níbi dáradára. Lóòótọ́ ò ní ogún rere. Èmi náà wá sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ bí ó ti máa sọ tẹ́lẹ̀ ní gbogbo ọ̀sẹ̀ yìí wípé okùn títa bọ́ sọ́dọ̀ rẹ, ìbùkún, ìgbéga, oríire, àlàáfíà, ohun gbogbo eléyìí tó dára tó máa ń dára tí Ọlọ́run máa ń ṣe fún ènìyàn, kì í ṣe bí tí ayé ti ń fúnni tí wọ́n sì ń gbà, ṣùgbọ́n tí Ọlọ́run nìkan. Ó bọ́ sọ́dọ̀ rẹ níbi tó dáa, ó bá ẹ ń lé dáadáa lálàáfíà pẹ̀lú ògo, ó bọ́ síbi tó dára. Lótìtọ́ ìwọ ní ogún rere, ó sì ti ní ogún rere, máa gbé ogún rere rẹ kiri kí ẹnikẹ́ni kó má ṣe fọwọ́ kàn ọ́, nítorí pé òun ru àpá Ọlọ́run káàkiri gbogbo ayé rẹ. Bẹ́ẹ̀ lórí, ó sì ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò Ẹ Jẹ́ Ká Gbàdúrà àti ọ̀sẹ̀ yìí. Ẹ máa yọ̀ kẹ́sì máa jó káàkiri nítorí pé okùn títa bọ́ sọ́dọ̀ wa níbi dáradára. Lótìtọ́ àwa ti ní ogún rere. Kò sí àìsàn, kò sí ìdààmú, kò sì sí òfò ju ire, ayọ̀, àlàáfíà àti ògo lọ. Nítorí ìdí èyí, ẹ máa yọ̀ kẹ́ ẹ sì máa jó. Ẹ̀rí máa pọ̀ gan lọ́sẹ̀ yìí nítorí pé Ọlọ́run ti ṣetán láti ṣe àwọn ohun rere. Ó tiẹ̀ ti ṣe wọ́n ni, ó ti ṣe wọ́n ni. Kẹ́ ẹ máa yọ̀, kẹ́ ẹ máa jó. Ǹjẹ́ tó bá tún wá ní ẹ̀bẹ̀ àdúrà tó fẹ́ fi ṣọwọ́ sí wa, kàn sí mi lórí ẹjẹ́kágbàdúrà@gmail.com. A ó jọ máa gbàdúrà papọ̀. Àdúrà wa ti gbà o, yóò sì máa gbà sí. Àmín. Tọ́pẹ́ Àlàbí, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ó dìgbà kan náà.
Ẹ máa gbàdúrà o. Ẹ máa.